Wòran bọ́ọ̀lù Díọlá ló jẹ́ kọ́rọ̀ yẹn dé MTD Ìbàrà. So Nàìjíríà fẹ́ lọ gbá World Cup kan. Àwọn ń wòran ẹbí ó ṣe sọ pé àwa gba friendly kan, ó dàbẹ̀ pé àwọn win. Àwa ń sọ̀rọ̀ lọ ní òkùnkùn ní ìjà yìí ń bẹ̀. Ó yẹ pé ẹgbẹ́ mi sọ̀rọ̀ àfẹ́ kí máa gbọ́rọ̀ yín. Àwọn ò pé à ta ní sọ̀rọ̀ ní òkùnkùn ń dẹ̀ lọ wájú. Bá ṣá trace ọmọ tó sọ̀rọ̀, ó wá jẹ́ Díọlá. Wọ́n á lọ bá mọ́ ní Àdéọlá tí n pẹ̀lú bàbá ẹ̀ bá jà, ṣó tọ́ sí ẹ pé kó máa sọ pé kínní aṣọ tí mo dì mú jọ́ náà lọ́hùn, ó bọ́ṣọ yẹn sí mi lọ́rùn, ó bọ́ sí mi lọ́wọ́. Sámi fídíò tí mo sọ pé ó sọ fún mi pé tí bá fẹ́ ya fíìmù, kì í jẹ́ kí ìjọ tó bá kan Goroso ní kí n pè é. So mo wá lọ wò ó, wà ṣọ́ọ̀bù àní kí ọlá rí mi, ó ṣe báyìí, ó ṣe báyìí, mi ì lè dúró tó ti bá lu ọ̀tọ̀ nìkan tí bàbá ẹ̀ máa sọ ọ́. Wọ́n á mú aṣọ ẹ̀ fún aṣọ tó bọ́ lẹ́rìí. Ní ìjọ kejì, is like ẹni tí a ti fẹ́ sun jẹ tó wá fi epo para. Bí Goroso ṣe wá nìyẹn. Mo wá wà wájú ṣọ́ọ̀bù Jídé níbi ọjà alẹ́, ká tó dé ọjà alẹ́ ní Ìjàyè. Kàn wá bẹ́ẹ̀ ni ó fọ́ mi létí lẹ́ẹ̀mẹ́ta, three good time. Ní ìgbà lóhùn. Before then, ìyá àṣìṣà ṣe wá sílé Goroso nídìí àgbọ̀n tó wá dàbàrà bómi lẹ́yìn gbàgbàgbà. Mi mọ̀ pé obìnrin tí wà ń bẹ̀ yẹn tẹ̀ mọ̀ mí dáadáa, ó ti fẹ́ kàn rí inú àwọn family mummy mi lábúlé wa, abúlé wọn bẹ̀. Bí ẹ ṣe bínú nìyẹn, ìyá lọ pé àbúrò mummy mi yẹn wá, ìyẹn náà ti late. Pé ṣé wọ́n rò pé ọmọ Abẹ́òkúta kọ́ ni kinní ni? Goroso ó mọ̀ pé ọmọ Abẹ́òkúta níbọ̀ tó believe pé mi mọ́lé, nítorí tí bá ti dé ọ̀dọ̀ ẹ̀ ní máa ń lọ. Ṣùgbọ́n tí bá dẹ̀ ṣèyàn lóore, ọ̀dọ̀ ẹ̀ náà là á dé sí. Mo ṣá wà nílùú, mò ń ṣe tíátà, sẹ́ni tíátà kankan ò mọ̀ mí. Èyí tí mò ń sọ lé ni pé ọ̀gá Omila nílò ọ̀gá mi. Mo máa máa sọ nínú ìtàn ni pé ṣebí èmi náà ti ṣe tíátà rí, tani dẹ̀ fẹ́ mọ̀ pé mo ṣe tíátà rí tòótọ́, tí ó bá ṣe pé Goroso tó jẹ́ kí n jẹ́ Kí n jáde síta ńgbà náà.
Kẹ́ ẹ jáde síta.
So ọmọ wò, ok, nígbà tó ṣe bẹ́ẹ̀ yẹn, àbúrò Jídé yẹn wá bínú.
Àbúrò ìyàwó wọn yẹn.
Àbúrò ìyàwó wọn bó ń ṣe ń bọ̀, wọ́n sáré lọ pé ṣọ́ọ̀bù. Òun náà kàn bínú bẹ́ẹ̀ sí náà, ó bẹ́ẹ̀ já ẹgbàá wá kó bá àǹtí ẹ̀ pé wáì ẹ fẹ́ pààyàn sí mi lọ́rùn, èèyàn ń ṣoore kó ṣe kíní kankan kan. Bí bàbá àṣà ṣe lọ sí MTD Ìbàrà ń jọ yẹn nìyẹn lọ́hùn. Wọ́n fọlọ́pàá mú Jídé yẹn. Èmi náà wà níta. Ìta tí mo wà yẹn, ó wá report pé ọ̀rẹ́ ẹ̀ tó wà níta yẹn náà o, ó rob ọmọ òun ní ₦200. Ọmọ bí ₦200 ṣe wà quality tó ń gbà náà, ṣé mi ò mọ̀? Nígbà tá a délé padà tí wọ́n bail Jídé, tá a délé padà ló fọ́ mi létí. Nígbà tó gbá kìíní, ó ṣàfẹ́ kí n lu òun, mi ì dẹ̀ gbọ́dọ̀ lu torí wọ́n ṣẹ̀ṣẹ̀ operation fún gbà yẹn ni. Tí bá ní kí n fún lẹ́sẹ̀, Ọlọ́run má jẹ́ kéèyàn pààyàn. Gbogbo wọn lẹ̀ ló mọ̀ títí dé ọjà alẹ́. Jasper tó wà ní alágbára ní Ìjàyè ńgbà yẹn, òun gan wò pé ah, òun ni ó dá sí nígbà tó fẹ́ fa aṣọ ya mọ́ mi lára ní ọjà alẹ́ gbà yẹn pé ah, tẹ́rù pé lè mú bọ́bọ́ yìí ni gbogbo àti bàbá yín àti ẹ̀yin gangan ẹ̀ lè mú òun ló lé wọn. Bá lọ sí MTD pé kí n lọ report Goroso pé ó ń threatening mi. Bí ọlọ́pàá ṣe sọ wípé ó ti report mi pé mo rob òun ní ₦200 níyà yẹn nìyẹn. Wọ́n ní kí n wá jókòó kọ statement tó mọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀ fún mi tó máa lè fẹsẹ̀ ara mi rìn wá, wọ́n ní lè make arrest àbí mi ní lè sá lọ. Tí Ọlọ́run ń fẹ́ ní tiẹ̀ sílẹ̀. Luckily, bọ́gà ọlọ́pàá kan ṣe ń bọ̀ nìyẹn. Ìyẹn ló wà ní ìṣáàjà anti crime. Máa ń kọ mi ìjẹ́ mọ̀ nǹkan tí mo fẹ́ kọ. Mo ṣáà mú báyìí dání, máa ń wò pé kí ni kí n kọ. Ó ń ya Jíde gan náà lẹ́nu ni máa yẹn bá ń pe Àjànàkú bàbá o. Ẹ mọ̀ pé ẹni tó wà nínú ìṣòro kan Mo ń gbọ́ mi ṣe bẹ́ẹ̀, mo kàn fetí palàbà nǹkan tí ìyẹn sọ ni wípé Àjànàkú bàbá o ní ìdáhùn ní Àjànàkú kọ́ ló wà bẹ́ẹ̀ yẹn ni. Wọ́n ní nàáyìn ọ̀gá ní bá wò kí àkìlọ́adé mo lè ń pè yẹn rẹ̀ ṣe kí ni kan, who bring this man here? Wọ́n ní àná Goroso bring àwọn ní Goroso kẹ̀. Ṣé you don't know, you people doesn't know this man? Ló bá ní kí n fi báírò lẹ̀ kí n wá gbà lọ bá ó ní kí n ṣàlàyé fún òun.
Ṣẹ́ni yẹn ní bíi DPO.
Ọ̀gá wọn. Òun ni súpò wọn ní anti-crime yẹn. Ó bá ní kí n wá níyà ẹ̀ bá wá, bá ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣe mi àti Goroso. Bá ṣàlàyé bí mo ṣe ń sọ̀rọ̀ lórí amóhùnmáwòrán tí mo ń sọ interview, bá ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Ṣé ó dá mi lójú ṣá? Ó ní òun burú o. Mo ní kó já lọ. Mo wọ jàlámíà white lọ́nà lọ. Ó dẹ̀ pè taxi méjì fún ara ọ̀gá yẹn, ló pè taxi méjì wọnú báràkì. Ó dẹ̀ fún wọn, ó dẹ̀ kó oníkan boys ẹ̀ kan wọnú mọ́tò kan tẹ̀lé mi lọ ṣe investigation yẹn. Pàṣẹ wá dé junction Ìjàyè roundabout yẹn láti máa lọ sí Ìjẹ̀bú tuntun àti bọ́lẹ̀. Wọ́n ní kí n máa rìn láàrin culvert tán ṣiṣẹ́ àárín bíríìjì yẹn. Àwọn ọlọ́pàá kan wà lẹ́yìn mi, kan wà níwájú mi, àwọn kan wà bí, àwọn kan wà bí. So gbogbo àwọn ọmọ Jasper ní ọdún yẹn lọ́hùn yóò pé, "Bàbá Àjànàkú, ẹ wo, ẹ kú sùúrù àná o, ẹ wo sùúrù yẹn máa yẹn fẹ́ kẹ́ pààyàn ní o," kíní kankan. Wọ́n bẹ̀rẹ̀ sí wọn mọ̀ wípé àwọn
Gbogbo táwọn ọlọ́pàá torí ẹ̀ tẹ̀lé yín nìyẹn.
Wọ́n mọ̀ pé àwọn ọlọ́pàá ni àwọn tó ń tẹ̀lé mi tán jọ ń lọ.
Wọn ò wọṣọ.
Wọn ò wọṣọ. Wọ́n kàn sọ̀rọ̀ títí a fi dé ilé ẹ̀wọ̀n Goroso. Nígbà tá a dé ilé ẹ̀wọ̀n Goroso, bàbá kan wà níbẹ̀ tá à ń pè ní, ká tó wọlé ẹ̀wọ̀n Goroso, à ń pè ní bàbá Lùbí Àgbà, bàbá àwọn Kamilu, ìwé Kamilu yẹn máa ń lù fún wa. So bàbá wa pè mí, ọlọ́pàá ló wà wájú mi, ọlọ́pàá ló wà lẹ́yìn mi. Àwọn ọlọ́pàá yẹn fún mi ní irin bàtà bíi mẹ́fà mẹ́fà.
Kọ́ má bàa súnmọ́ yín.
Wọ́n má bàa súnmọ́ mi jù pé wọ́n lè get information yẹn. Bàbá Kamilu wa pè mí pé, "Àjànàkú, sùúrù ló máa ní o, bọ́ọ̀rẹ́ bá ṣe tó ìjà bẹ́ẹ̀ máa ń tó o. Àmọ́ wọn dúpẹ́ pé o ní sùúrù fún Goroso, ní sùúrù fún ọ̀rẹ́ ọ̀rẹ́ onínú wúruwúru ní bó ṣe ń ṣe òwẹ́. Wọn náà sọ pé o ò fọwọ́ kan gbá ilé tí lẹ́ẹ̀mẹ́ta, o ò fọwọ́ kan, o try máa ní sùúrù o. Wọn ló ti mọ irú nǹkan tó ń ṣe lẹ́kọ̀ọ́ pé wọ́n sọ pé lẹ́sẹ̀ ní ẹ́ lẹ́kọ̀ọ́." Wọ́n á dúpẹ́ lọ bàbá yẹn. Mo náà ṣe ilé tí Jídé ní kí n máa sùn, òun ti lọ fi òkúta fọ́ gíláàsì yẹn. Ó rò pé bẹ́ẹ̀ ni mo sùn jọ yẹn ní ilẹ̀ sùn bẹ́ẹ̀. So mo mú wọn débi ilé yẹn, wọ́n rí gíláàsì tó fọ́, wọ́n rí Goroso tó sùn, wọn jí. Wọ́n ní ńbo ni ọmọ yẹn ti ní mo rob ₦200 lọ́wọ́ òun. Tó wá lọ sí chemist. Gbà tán débẹ̀, lady chemist ẹni àmì ìfẹ́ jí mi ìfẹ́ wàhálà Goroso, ẹjọ́ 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 ẹjọ́, Àjànàkú, ẹ kúrò wọn ṣọ́ọ̀bù mi o. Ọlọ́pàá wa yọ ID card. Ìgbà obìnrin yẹn ló kọ́kọ́ mọ̀ pé òun ọlọ́pàá ni. Ọlọ́pàá wa yọ ID card, wọ́n sì yọ ID card bára náà. Kí ló ṣe bàbá yìí? Wọ́n ní ó jalè ₦200. Ó ní rárá o. Ó ní ọmọ Goroso Déọlá ó wá ra billion 5 àti mọ́gádọ́n lọ́wọ́ òun. Ó ra billion 5 ó ní ₦100, ó dẹ̀ ra mọ́gádọ́n ó ní ₦50, ó kù ₦50 lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ sọ̀rọ̀ sí bàbá tó dúró yìí. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ pé ṣé àwọn olóyè kó máa sọ̀rọ̀ sí kátẹ́nù àti bàbá ẹ̀ ń jà. Ó dẹ̀ bọ́ sọ́lẹ̀, ó dẹ̀ sá lọ. Wọ́n ló dẹ̀ máa sọ fún Samson, a máa ń pè ní Sami video níjà yìí gbà náà. Ó ní tán, wọ́n ní ẹ̀ẹ́n, wọ́n ṣe padà lọ bá Goroso. Ọlọ́pàá yẹn wá fi bínú fún Goroso ń fọtí mọ́lẹ̀ níbi tó sùn sí. Báwo lè ṣe máa fún ọ ní false information báyìí? Gbogbo láti ibi tá a ti ń bọ̀ yẹn, kò sí anybody tó sọ pé kíní.
Gbogbo àwọn tó ń dẹ̀ ń sọ̀rọ̀ lóòótọ́, wọ́n ń sọ pé ẹ kú sùúrù.
Ẹ kú sùúrù ni. So bá a ṣe débẹ̀, wọ́n gbé mi padà sí MTD láti lọ sọ fún ọ̀gá wọn.
Ọ̀gá yẹn wá wò ó ní kí wọ́n sọ fún Goroso, wọn ní kó wá report nínú ọ̀bá ààrẹ ẹ̀ṣẹ̀ wá bá wọn ni. Inú bí ọ̀gá yẹn, ó ní ṣe mo náwó lọ? Mo ní mi náwó lọ. Mo ní ẹni tí wọ́n assist mi náà ni wọ́n tì mọ́lé, wọ́n ṣe òta ṣe owó ẹ̀ fi bail ọ̀gá yẹn. First time mo kọ́kọ́ rí ọlọ́pàá tó fún mi lówó nìyẹn. First time tí mo lè kọ́kọ́ jẹ́ fi àjànàkú gba owó lọ́wọ́ èèyàn nìyẹn, yàtọ̀ sí ní tíátà. Ọlọ́pàá yẹn yọ 1,500, òun ló sanwó taxi.
1,500 nígbà yẹn. Owó ni o.
Nígbà yẹn. Ah, o tí mo wá sẹ́kọ̀ọ́, mo tún jẹun, mo ṣe bí ọlọ́ba. Ó ní kí n máa lọ sẹ́kọ̀ọ́ mi padà, àti pé mo mọ̀ pé èmi ń ṣe ọmọ Abẹ́òkúta àwọn bíbà yìí, pé kí n máa lọ sẹ́kọ̀ọ́.